Àbẹ̀ ti gbọ́ wípé Peller ní president tuntun tí gbogbo àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ yàn nísìnyí, bí gbogbo àwọn èèyàn sì ń pariwo wípé Peller ní president tuntun. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ǹjẹ́ ẹ mọ̀ wípé president wa tó jẹ́ President Bọ́lá Ahmed Tinubu, òun ni gbogbo wa dìbò yàn o? Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, Peller ní president orí social media tí gbogbo ayé ń pariwo lọ́wọ́lọ́wọ́. Gbogbo ìṣòro Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, wọn ò gbé sórí Bọ́lá Ahmed Tinubu mọ́, gbogbo rẹ̀ ti padà sórí Peller, ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ayé rẹ̀ bọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ wá gbọ́. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, ní ìbẹ̀rẹ̀ oṣù yìí ni gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo lórí social media wípé kó ṣe 30 days challenge rant, wípé kó bẹ̀rẹ̀ sí ní máa pariwo, kó sì máa sọ ẹ̀dùn ọkàn wọn fún ìjọba, wípé kí ló ṣẹlẹ̀, bí oúnjẹ ṣe wọ́n àti bí ìlú ò ṣe dáa. Àwọn kan tiẹ̀ tún sọ wípé tí ẹ bá lè bú ìjọba, ẹ ní àǹfààní láti bú ìjọba, láti sọ̀rọ̀ sí ìjọba, láti gbé ìjọba ṣépè. Àmọ́ ní ìgbà tí wọ́n dé orí Black App tí a mọ̀ sí TikTok, ọmọ Peller yìí wá ń sọ fún wọn wípé ẹ dákun o, ẹ má ṣe rant púpọ̀ lórí social media TikTok nìkan, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ lọ káríkárí, nítorí wípé ẹ má jẹ́ kí gbogbo ẹ̀ dàbí wípé orí TikTok nìkan ní gbogbo kíní yìí máa ti parẹ́, kó má bàa di wípé ìjọba máa wá gbégi lé TikTok, yóò máa di nǹkan tí gbogbo àwọn èèyàn lè ṣe wò mọ́. Ọmọ yìí tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní wípé TikTok tí ẹ̀ ń wò yìí, wípé ìjọba ò gbúdọ̀ tí lọ́wọ́ yìí, nítorí pé tí ẹ bá lọ sọ̀rọ̀ àlùfàǹṣá àbí ẹ sọ̀rọ̀ kò bá kò gbé sí ìjọba, ó ṣeé ṣe kí ìjọba sọ wípé ẹ gbégi dínà TikTok yìí kọ́ ti pa, wípé ọ̀rọ̀ tí ẹ máa sọ, ẹ rọra mọ bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀, nítorí pé ìjọba ò ṣe bájà, ìjọba ò sì ṣe bínú sí, a ó máa bẹ̀ wọ́n náà ni, wọ́n ó sì ṣe. Ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní bá àwọn ènìyàn sọ̀rọ̀, ó sì ń bẹ̀ wọ́n wípé kí wọ́n fọwọ́ wọnú, kọ́ dákun, kọ́ dábọ̀, kọ́ fi yèdénú, wípé TikTok tí ẹ̀ ń rí yìí, TikTok yìí ló jẹ́ bí nǹkan tí àwọn ènìyàn fi ń pàrònú rẹ̀. Àwọn ẹlòmíì tó yẹ kó ti kú láti bí ọdún bíi mélòó sẹ́yìn, TikTok yìí ló fi ń ṣe ohun ìdárayá. Ẹ má jẹ́ kí wọ́n tún gba TikTok yìí o, ẹ má jẹ́ kí wọ́n di nǹkan tó máa gbégi lé TikTok tí àwọn ènìyàn ní access sí mọ́. Ọ̀rọ̀ tí ọmọ yìí ń sọ rèé, tó sì ń bẹ àwọn ènìyàn wípé ẹ̀yin tẹ́ ẹ bá sì mọ̀ wípé ẹ kádígídò borí, wípé ẹ sì fẹ́ sọ̀rọ̀ lóòótọ́ àbí pé ẹ fẹ́ bú ìjọba, wípé ẹ kúrò lórí app pátápátá. Ẹ tẹ́ bá mọ̀ wípé ó ń dùn yín lọ́kàn, ẹ sì fẹ́ bú ìjọba, ẹ fẹ́ sọ̀rọ̀ kò bá kùn gbé, ó ní kẹ́ ẹ máa lọ sí ọjà àbí kẹ́ ẹ máa lọ sí Aso Rock, kẹ́ ẹ máa lọ bí tẹ́tí lè rí ìjọba ojúkojú, ibẹ̀ ní kẹ́ ẹ ti lọ máa bẹ̀rẹ̀ sí ní máa sọ ẹ̀dùn ọkàn yín fún wọn. Ó ní wípé lórí social media, ó ní pé ẹ ra fi wọ́n lẹ̀, nítorí wípé wọn ò rí yín, àti wípé tẹ́ ẹ bá tiẹ̀ sọ látẹ̀nídọ́la, wọn á kàn sọ pé ẹ gbégi lé kinní náà, wọn á gbégi lé, àti ẹ̀yin àtàwọn tó ń jàǹfààní lórí ẹ̀, kò kúkú ní sí ẹnì kankan tó máa rí àǹfààní ìjẹmọ́, àbí kò ní sí ẹnì kankan tó máa rí ìgbádùn àwọn social media tá à ń lò yìí tó máa rí gbámọ̀, wípé justice for Mohbad, justice for Mohbad tó ń pariwo látijọ́ yìí lórí gbogbo social media, ó ní pé àwọn ò mà tí ì rí justice for Mohbad, wípé torí náà ẹ dákun, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà o. Ọ̀rọ̀ tí ọmọ yìí sọ rèé tí gbogbo àwọn èèyàn fi tutọ́ síkè tó fi fojú gbà á. Lọ́ọ̀yà kan, agbẹjọ́rò kan tiẹ̀ ti sọ wípé ìwọ ọmọ kékeré yìí, kí ló ní láti máa sọ? Ṣé o fẹ́ máa dààmú àwọn àbẹ̀ o fẹ́ máa sọ ọ̀rọ̀ fáwọn àgbàlagbà ní ipò orí rẹ̀ ò dáa? Ó sà sọ̀rọ̀ kò bá kùn gbé sí ọmọ yìí wípé o sì kéré, tí ó yẹ kí ìwọ wà lórí TikTok, àbí TikTok ṣe lè bàbá ńlá bàbá rẹ ní TikTok ní kó fi ń sọ pé kọ́wọn èèyàn má ṣe 30 days rant challenge yìí? Ọ̀rọ̀ yìí tún ta kóṣọ́, ó dé ọ̀dọ̀ Very Dark Man. Very Dark Man sọ wípé ẹ fi Peller sílẹ̀, ọmọ kékeré ló ń ṣe, ẹ fi Peller sílẹ̀, ọmọdé ni, ẹ kò mọ̀ kankan, ẹ filẹ̀. Bẹ́ẹ̀ náà ni TG Ọmọrì náà sọ wípé ẹ fi Peller sílẹ̀, ọmọ kékeré ni. Àwọn kan sọ̀rọ̀ kò bá kùn gbé sí ọmọ yìí, àwọn kan sọ wípé ẹ jẹ́ kí wọ́n ṣe kí wọ́n gba TikTok ọmọ yìí, ẹ jẹ́ kí wọ́n ṣe kí wọ́n mọ̀mọ́ ìwálẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣe kó ṣe báyìí kan, kó ṣe nǹkan burúkú fún ọmọ yìí, ẹ jẹ́ kó ṣe nǹkan burúkú fún gbogbo ènìyàn. Wá kó gbogbo ìṣòro tó yẹ kí wọ́n kó lórí ìjọba, wọ́n kó kúrò lórí ìjọba. Orí ọmọ yìí ló wá da gbogbo ẹ̀ lé báyìí. Gbogbo nǹkan tí wọ́n fẹ́ sọ fún ìjọba àti àwọn tó fẹ́ fi ẹ̀dùn ọkàn wọn wọn ò gbé sórí ìjọba mọ́, ó ti wá padà sórí ọmọ TikTok Peller yìí. Ọmọ Peller yìí ni gbogbo àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ń sọ nísìnyìí, tí gbogbo wọn sì ń bínú sí wípé ah, Peller, ọ̀rọ̀ tó sọ yóò ju ẹnu yẹn lọ, kò yẹ kó sọ. Ìwọ tó yẹ kó support wa, kí ìwọ náà máa ṣe rant, kó máa gbé ìjọba ṣépè, kó máa bú ìjọba, ìwọ wá bú ìjọba, ìwọ wá dúró sẹ́yìn ìjọba. Ṣé nǹkan tó yẹ kó ṣe nìyẹn? Ọmọ yìí sì sọ fún wọn wípé kì í ṣe wípé òun gbè sẹ́yìn ìjọba, òun ò gbè sẹ́yìn ìjọba. Ó ní wípé ọmọ tí ò níyàá lòun, kì í bá wọn dógbẹ̀yìn. Ẹ fi Peller lọ́rùn sílẹ̀. Èwo ni ti Peller pẹ̀lú ti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ fi ọmọ yìí lọ́rùn sílẹ̀. Àtàgbà àtọmọdé tẹ̀wulẹ̀ ń pariwo ọmọ kọ́mọ ọmọ lọ́mọ ọlọ́mọ lọ́tẹ̀ ń pariwo rẹ̀, ẹ fi ilẹ̀ lọ́rùn. Ẹ̀yin elétò ọ̀fẹ́, kí lẹ ní láti sọ sí i?
Justice for Mohbad, you people later forget it. Nobody do justice again. Na the person go dey suffer forever. Ya inú iná wọ́n máa jẹ ìyanu náà, ẹ̀yin máa wà náà, ayé ẹ̀ máa gbádùn.
Ìkà ènìyàn, ìwọ náà wá tó bá ti ṣe you, if you don turn celebrity, let them do the same for your head. Let them wo you go know you wo má gbà pa. Na so one that one tell me say, that day wey me I see that wey I collect that award, na that day I suppose, as I carry mic, as I see governor for my front, me I to talk, come tell that governor say, this thing na cause, this thing na cause, this thing. Me I dey rant on governor in the front. Ah.